Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Mo kí gbogbo wa, gbogbo àwọn tó bá wo fídíò mi àtàwọn tó bá padà wò. Mo kí wa ní ìkí ọlá, mo kí wa ní ìkí ìgẹ̀ tó lọ́lá jùlọ ní ilẹ̀ káàárọ̀ àjíire. Mo ṣe ẹ̀làbọ̀rú, ẹ̀làbọ̀yè, ẹ̀làbọ̀ ṣíṣẹ̀ fún gbogbo ẹnikẹ́ni tó bá wo fídíò yìí àtàwọn tó bá padà wò. Tẹ́ bá rí àkọlé, ẹ káàbọ̀ sórí ètò. Fídíò yìí ò ní pẹ́ o. Mo kọ ẹ rí pé mo ń rìn ládùúgbò. Tẹ́ bá rí àkọlé ètò yẹn tí mo sọ pé bí ìkùnà òṣèlú Nàìjíríà bó ṣe kó bá àwọn ọjọ́ ọ̀la, àwọn ògo wa nílẹ̀ káàárọ̀ àjíire, tó kó bá gbogbo wọn pátápátá. Mo á ní Yàyà àti àwọn ọmọ àti àwọn ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́. Kí ló ń padà sórí ọ̀rọ̀ Yàyà? Mo ti close case ẹ̀, ṣùgbọ́n àwọn kan ó yà wọ́n lẹ́nu lójú tiwọn. Ẹ káàbọ̀, Adégbọlá Ọlámilékan, ẹ káàbọ̀ sórí ètò. Wípé wọ́n wò pé bóyá wọ́n ní ọmọ tó ti bú gbogbo àgbàlagbà yẹn, òun ni mo ń support, pé mo sọ pé ọmọ yẹn pé genius ni. Mi ò parọ́, genius lọmọ yẹn lóòótọ́. Ṣé ẹ rí, tá a bá ń ṣe assessment, brain assessment, ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sórí ètò, Tẹ́rì Aládé. Brain assessment ò nídìí kankan ṣe. Àwọn òyìnbó, òyìnbó dàbí Áfíríkà. Gbogbo àwọn tó ń invent lẹ́ni, wọ́n máa assess ọpọlọ wọn ní ìgbà tó ń kọ́ àwọn èèyàn wa lẹ́rú. Wọ́n assess ọpọlọ àwọn tí wọ́n lò. Kò sí opportunity fún mi láti máa show anything torí orí ìrìn ni mo wà, mi ò dẹ̀ ní jókòó. So kí ni mo ṣe ń fi àwọn environment hàn ká lè rí i pé ọmọ tó dàgbà nírú environment yìí àtọmọ tó dàgbà ní Nàìjíríà, so ẹ máa wo bó ṣe máa ronú. So kí ni mo try láti sọ ni pé assessment brain, tó ń bá assess brain ọmọ, tẹ bá study ọmọ yẹn, tẹ bá wo bó ṣe ń sọ̀rọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ẹ rí i pé environment ọmọ yẹn dàgbà sí ló affect ẹ̀. Kì í ṣe Yàyà nìkan o, ó affect ọ̀pọ̀lọpọ̀. Even àwa tá à ń sọ̀rọ̀ bíbá ilé nìyí, ọ̀pọ̀lọpọ̀ wa lé nìyí, nǹkan tí Nàìjíríà kó bá wa, nǹkan tí ìfàsẹ́yìn ní Nàìjíríà kó bá wa lé ní, tó jẹ́ wípé àwọn nǹkan míì tó jẹ́ pé tó bá jẹ́ pé kì í ṣe irú ìlú yẹn náà bí wa sí, àwọn nǹkan tí ẹgbẹ́ wa tí a máa ti ṣe, ṣe understand, àwọn nǹkan míì tó yẹ kí a ti achieve. Okay, ẹ wo àdúgbò lélẹ́yìí, ṣe rí bọ́n ṣe ṣe gbogbo ìlú? This is how bọ́n ṣe ṣèlú wọn lélẹ́yìí. Princess mi, ẹ wò lú, mo kàn ń rìn, mo fẹ́ rìn báyìí lọ, màá rìn lọ compound. Ṣé ẹ rí? Kò sí gate, kò sí kankan. So ẹ lè fi wéra náà. Ọmọ tí wọ́n bí sí ibi tí wọ́n ti mọ̀ pé ọmọ yẹn ní ọjọ́ ọ̀la, àti ọmọ tí wọ́n bí síbi tó yẹ pé àwọn gan táwa ti mọ̀ pé ọjọ́ ọ̀la lọmọ gan, wọ́n ready àti wọn ò fẹ́ kí ọmọ yẹn gan kó di ọ̀la. Ṣé understand? It's just like now, Boris Johnson tó jẹ́ prime minister UK, wọ́n ló ti pàtó ti kéré ló ti máa sọ fáwọn ọ̀rẹ́ ẹ̀ pé òun máa di prime minister. At the end of the day, ó dá. Ṣùgbọ́n tó bá jẹ́ Nàìjíríà ni, kò lè dá, kò lè dá láíláí. Mark Zuckerberg, ọmọ ọdún mélòó ni Mark Zuckerberg wà tó ṣe Facebook? Ṣe wọ́n 21 ni wọ́n ló drop, ó drop ní school, ṣùgbọ́n ó tún ní vision míì. Ẹ̀rí vision ẹ̀ dẹ̀. Imagine, at the end of the day, òun ló ṣe Facebook tó so gbogbo apọ̀ lé ní. Ọmọ kékeré ni, ọmọ kékeré ni. And the reason tó fi lè ṣerú àṣeyọrí yẹn ni pé àdúgbò, environment tó dàgbà sí, environment tó dàgbà sí. Bọ́lájí Jayéọlá, ẹ ṣe. So environment ọmọ yẹn dàgbà sí ni. So ni mo ṣe gba gbogbo bí iṣẹ́ rí, bí wọ́n ṣe ṣe, báwọn èèyàn ṣe ṣèlú. Kí ló dé sọ pé àwọn olórí wa, ìgbà tó ń wá sí ìlú òyìnbó, tí wọn ò ṣe copy nǹkan tó dáa? We need to wake up. Yes, we need to wake up. Èmi tí mo ń sọ̀rọ̀ yìí, mi ì lè sọ pé mo wà fulfilled. No, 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 mi ò wà fulfilled o, because mi ò rò pé bí nǹkan tí mo gbé, ayé tí mo gbé ìlọ́lọ́run fẹ́ kí n wá gbé. Yes, because Nàìjíríà jẹ́ ìlú tó yẹ pé wọ́n ń pa ògo, wọ́n ń pa ògo ọmọ. So tó bá jẹ́ irú Nàìjíríà ni Mark Zuckerberg wà, Mark Zuckerberg bó ṣe wà yẹn, tí ò bá ṣe 419, ìgbà tó ti drop ní school, tó dẹ̀ ń wá ọ̀nà àti survive, bóyá lọ máa ṣe 419 àbí kó di political thug or kó máa ṣàgbèrò. One way or the other, kò lè ṣe nǹkan gidi, kò lè ṣe. So same way náà, tá a bá study ọmọ Yàyà yẹn, ẹ rí i pé ọmọ yẹn, wọ́n ó fẹ́ lọ sí school, he needed so many ways to survive himself. So and at the end of the day, Ó bára ẹ̀ nínú nǹkan tí ò plan fún. Ọmọ kékeré ni now, ọmọ kékeré ni now. Adáṣọ ara nǹkan bí òyìnbó ṣe káàṣì wa nìyẹn. Kékeré ni wọ́n ti lè brainwash ọmọdé láti ṣe nǹkan. Kò easy àti brainwash àgbàlagbà. So even lẹ́ni gan, àwọn àgbàlagbà gan brainwash wa gan Nàìjíríà lẹ́ni now. Yeah, wọ́n brainwash wa. So kì í ṣe bóyá mo gbèjà ọmọ yẹn àbí pé mo gbèjà ẹ̀. I'm only saying nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Ara ìdí tá a ṣe gbọ́dọ̀ quit Nàìjíríà nìyẹn, because Nàìjíríà ò ní plan fún future ọmọ. Wọn ò ní plan fún ọmọ. Ok, àwọn tó tiẹ̀ wá nílé gan tó graduate, wọn ò ríṣẹ́, wọn ò ríṣẹ́, kò síṣẹ́. Ọmọ mi sọ pé ìyá ẹ̀ gba àrù àrù ló gbà tó ṣe gbogbo ẹ̀ tó fi tọ́, kò ríṣẹ́. So that's why tí wọ́n sọ pé ọmọ yẹn, pé má sọ pé ọmọ yẹn pé ó ní brain, ó ní brain lóòótọ́, ó dẹ̀ bára ẹ̀ níbi tí ò ti expect. So ó dẹ̀ fẹ́ survive at all costs, so he has to do nǹkan tí ò fẹ́ ṣe. So tó dẹ̀ ṣẹlẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ youth ní Nàìjíríà. Yes, àbúrò mi is so beautiful. Ó ní mo ń sọ ya plan ta níní wípé ọmọ tó grow up nírú environment irú eléyìí sì tọ́ pé nísìnyí wọ́n ti brainwashing àwa ń sin. Religion ni òyìnbó fi ń kó àwa, ṣùgbọ́n òyìnbó ń kó àwọn ọmọ wọn bí wọ́n ṣe ń develop. Ẹjọ́, ṣáà ọmọ tó dàgbà nírú environment, ṣé wọn ò ní máa ronú bí ìlú wọn ṣe máa develop? Àwa wọn ò kọ́ wa ní development despite náà bí nǹkan tí mò ń sọ. Princess, ṣebí igi lélẹ̀ àbí kì í ṣe igi lélẹ̀ báyìí? Ṣebí igi ní bọ̀ àdúgbò lọ́dọ̀ títí wa, gbogbo ibi igi àdúgbò wa òun ló gbàbọ̀dè. So ara problem ta ní náà nìyẹn. Gbogbo igi tó bá wà nílẹ̀ wa ló gba ìbọ̀dè. So Nigeria is a destiny killer. So kì í ṣe ọmọ yẹn nìkan ṣoṣo ní problem Nigeria, bí ò kì í ṣe ọ̀pọ̀lọpọ̀ youth, ọ̀pọ̀lọpọ̀ àwọn youth wa, nǹkan tí wọ́n fẹ́ ṣe ni wọ́n end up láti ṣe, ni wọ́n end up láti ṣe. Bí Abiola ṣe sọ pé an angry man is a hungry man, a hungry man is an angry man. Ebi ò kí ń wọnú kọ̀rọ̀ míì wọ̀. So and that is why ta ṣe gbọ́dọ̀ kúrò ní Nàìjíríà, tí a ṣe gbọ́dọ̀ gba Yorùbá nation, Oòduà, ká kúrò ní Nàìjíríà yẹn, ká replan life wa. Tí ò bá tiẹ̀ jẹ́ fún ti ọjọ́ ìní, at least torí ọjọ́ ọ̀la, ìran tó ń bọ̀, ìran tó ń bọ̀. We must, a ní láti help Nàìjíríà, a dẹ̀ láti ṣe bẹ́ẹ̀. I need the brain resetting seriously, because lẹ́ni gbogbo nǹkan brain problem ta ní yìí náà, àwọn faith tóyìnbó fún wa kò work fún wa, torí òyìnbó gan ò apply faith tó fún wa sí ayé wọn. That's why mo ṣe sọ pé ẹni tó bá wá sí ìlú òyìnbó tí ò dẹ̀ learn àbí o àbúrò mi, ẹni tó bá wá sí ìlú òyìnbó tí ò dẹ̀ learn pé àwọn tí wọ́n fún yín ní, àwọn tó fún yín ní faith, wọn ò apply faith yìí sí life wọn. Ìyá mi Bísí Ọlọ́pẹ́, káàbọ̀. Wọn ò apply faith tó ń fún wa sí life wọn, so ayé wọn dẹ̀ ní ìgbéga. Àwa táwa àwa jókòó lórí faith tó ń fún wa, a ò progress. A dẹ̀ sọ pé faith yẹn náà la máa tẹ̀lé lọ. So what are we? Tàbá ní ká pera wa, kí ni ká pera wa? Fool. Yeah, because ayọ̀dẹ̀ nìyẹn now, and ayọ̀dẹ̀ nìyẹn. Nígbà tó yẹ pé Ọlọ́run mú yín wá sí ìlú wọn pé kẹ́ lè rí wọn pé ókè o, àwọn náà fún yín faith o, but wọn ò lo faith yìí o. Ìlú wọn dẹ̀ ń develop. Ẹ̀yin tó dẹ̀ fún ní faith, ẹ fẹ́ kú lórí faith ọ̀hún, kò sí progress. Ẹ dẹ̀ wá sọ pé, ah, you don't want to let go the faith. Èmi o, to me, to some of you, mo wà possess gan, mo dẹ̀ fẹ́ rán gbogbo yín lọ́rùn àpáàdì. Ṣe rí báyìí ilé rèé? Ṣe rí wọ́n yẹ plan ayé wọn? Ṣe rí wọ́n yẹ plan ayé wọn? Ti gbélé abẹ̀rẹ̀ wọ̀ rí o. Ẹ lọ Google ẹ̀, ẹ rí online. Wọ́n ti gbé ilé abẹ̀rẹ̀ wọ̀ rí, wọ́n ti gbélé abẹ̀rẹ̀ wọ̀ rí. So nǹkan tá à ń sọ nìyẹn. So tí a bá end lágbára Èdùmàrè, kò sí kankan tó ń ṣiṣẹ́ Nàìjíríà. Ó dẹ̀ ń get worse worse. Ẹ wo nǹkan tí currency wá dà, ẹ wo nǹkan tí currency wá dà. So wọ́n á sọ pé ajẹ́ giant. Ẹjọ́ já kí la jẹ́ gan?
Bẹ́ẹ̀ ni ìyá mi o, bẹ́ẹ̀ ni, ẹ parọ́. Wọ́n stupid gan. Ẹni tó bá tún sòótọ́ fún wọn lọ́tá wọn. Ẹni tó bá ń sòótọ́ fún wọn lọ́tá wọn. Olú ọmọ Olóyèdé, ẹ káàbọ̀ sórí ètò, ẹ káàbọ̀ sórí ètò. Mo ò ní pẹ́ end show yìí. Mo kàn tún mú kinní yẹn padà nítorí àwọn tó ń sọ pé à ó dàbí pé mo ń support. Mi ò sọ pé mo ń support Yàyà, but èmi gbé tèmi lọ sí kinní ni pé wọ́n ní agbúkẹ́ ọrùn ẹ̀ wọ́ ni àtòkè ni tí ìpìlẹ̀ bá bàjẹ́, wọ́n ní kí ló lódodo á ṣe. So yeah, foundation ni, because a ní good foundation Nàìjíríà. So dẹ̀ kò dẹ́ ṣe torí pé Yàyà wà lórí social media ni. A ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ wa náà bẹ́ẹ̀ yẹn tí wọ́n tó yẹ pé ọ̀pọ̀ tó yẹ pé nígbà tí ò sí ọ̀nà to survive, they have to survive in any ways. Gbogbo every beautiful environment tí òun lè rí igi yìí, but tó bá jẹ́lu tiwa, wọ́n máa ti ríran pé àwọn igi ló gbà, gbogbo igi ló gbàbọ̀dé tí ò jẹ́ ká develop. Kí ló dé tí igi ò ṣe gbàbọ̀dé fáwọn òyìnbó, tó ṣe jẹ́ pé Nàìjíríà nìkan ni igi ń gbàbọ̀dé fún? You see all those àbí? Okay, ó fún wọn ní headache, ẹ kó fún wọn ní headache, wàhálà tí wọ́n nìyẹn, ìyá mi. So why tó ṣe jẹ́ wípé igi, bí igi ṣe pọ̀, ẹ wo tó àwọn òyìnbó tún bá igi gbé lóríṣiríṣi, tí igi ò gba ìbọ̀dè fún wọn, tó ṣe jẹ́ pé àwa ni igi gbàbọ̀dè fún? Àwọn igi gbàbọ̀dè fún wa, igi ń bless àwọn wọ̀nyí, igi gba ìbọ̀dè fún àwa ńlé, igi gbàbọ̀dè fún wa ńlé. Gbogbo igi mango compound, gbogbo ẹ̀ náà máa ní kẹ́ gé kẹ́ lè nílọsíwájú. So I need the brain resetting, that is it, brain resetting gidi gan, so that a bá dé Yorùbá, tá a bá ti gba Yorùbá nation, bí ọ̀rọ̀ tí bàbá Akíntóyè sọ, a máa bọ́ná, máa plan, wọ́n máa plan fún ìran káàárọ̀. I can say anything on my page. Èmi ni mo ní page mi o. Bóyá Ọmọlára Ìyábọ̀dé, nǹkan tó wù mí ni mo lè sọ lórí page mi. Tó bá wù mí, mo tiẹ̀ lè má sọ̀rọ̀ Yorùbá nation mọ́. So mi ò ṣí page mi fún nǹkan tó bá wù mí báyìí ni mo lè sọ lórí page mi. So what is my problem? You are insulting me. I have the right to say anything I like on my page. If you don't like it, then don't come to my page. You are telling me what is my problem with Yaya. Is Yaya our problem? What is our problem with Yaya? Is Yaya our problem? Talking about freedom. Did you even follow what I'm saying? Did you follow the video from the beginning? You are not upset with me, but you are saying what is my problem? I feel embarrassed. So I feel so embarrassed. Yes, because I use him. Somebody I started this video based on something. Ó ní kan tí mo rí tí mo fi ṣe, tí mo fi sọ̀rọ̀. So kí ni mo ń try láti sọ ni pé I don't want to get distracted. Nàìjíríà kò fẹ́ kó dáa fún ọmọ kékeré, wọn ò fẹ́ kó dáa fún ọjọ́ ọ̀la àwọn ọmọ. So Nàìjíríà ti kó bá a lot ọ̀dọ́, àwọn ìràwọ̀, àwọn ògo ọjọ́ ọ̀la. Nàìjíríà ti kó bá wọn. So Nàìjíríà ti sọ àwọn míín sìn tó ń ṣe hoodlums ni wọ́n, tí wọ́n ń jà, tí wọ́n ń ṣe political thug. Nàìjíríà ló sọ wọ́n di thug because Nàìjíríà ò plan fún future wọn. So Nàìjíríà sọ ọ̀pọ̀lọpọ̀ di, Nàìjíríà ó sọ àwọn inventors, àwọn tó yẹ kó invent, àwọn ọmọ tó yẹ kó wà ní lab, tó yẹ kó wọ́n ní kékeré, tó yẹ kó máa ti, tó yẹ kó wà ní lab, tó yẹ kó invent, Nàìjíríà sọ wọ́n di nǹkan míì. Nàìjíríà system ó sọ wọ́n di nǹkan míì. Àwọn ọmọ tó bá bí ní China, ok, àwọn ọmọ tó bá bí ní China, àwọn ọmọ tó bí ní China, àti kékeré ni wọ́n máa ti gbé wọn lọ sí lab tí wọ́n á ti máa lo ọpọlọ wọn. So nísìn eléyìí tí 5G dé, tí àwọn Nàìjíríà ń sọ pé ayé ló fẹ́ parẹ́. So kí ni mo try láti sọ ni pé, but àwọn tó wà ní, àwọn kan wà ń sìn tó yẹ pé wọ́n tún ń ronú. They are planning on 6G, they are planning on 6G, on building, on buildings. So irú àwọn ọmọ wọ̀nyí, gbogbo wọn wà ní Nàìjíríà bẹ́ẹ̀ tí Nàìjíríà ò jẹ́ kí location 9 destiny killer ní ìyá mi is very sad.
It's very sad. Ọlọ́run bá gbọ́, èmi gan fẹ́ lè máa regret. Mo sọ pé mi ò regret pé mo jẹ́ ọmọ káàárọ̀ ajíire, ṣùgbọ́n mo regret pé mo jẹ́ ọmọ Nàìjíríà. Ọlọ́run, mi ò ń ṣe ọmọ Nàìjíríà mọ́ anyway o, mi ò ń ṣe ọmọ Nàìjíríà mọ́. So yes, Alábà, ṣé Alábà Balógun lẹ́yìn sọ? Alábà lẹ́yìn sọ. So ẹ wo nǹkan tí Nàìjíríà, look at what Nigeria did to our youth. So ẹ̀yin youth, tẹ bá fẹ́ràn ara yín, ẹ gbàgbé Nàìjíríà, kẹ́yìn náà dìde, kí gbogbo wa ká gba Yorùbá nation freedom, ká kúrò nínú oko yìí, ká kúrò lóko ẹrú yìí. We can't continue like this. A lè máa continue bí eléyìí. Àwọn èèyàn ló plan ayé wọn báyìí. Àwọn tó kó wa lẹ́rú, àwọn ló plan ayé wọn bí eléyìí. Yes, àwọn náà lè ṣe ayé wọn báṣubàṣu o. Ṣe mọ̀ bẹ́ẹ̀? Ká ní pé bóyá wọ́n ń jí owó yẹn, bọ́n ṣe ń jí owó yẹn fáwọn náà, táwọn ń kó yẹn síbí, káwọn leaders wọn náà kó jẹ́ pé àwọn kàn ń fowó yẹn kan fi ń tọ́jú ara wọn, kọ́ má rántí ará ìlú. Ẹjọ́ náà, ṣé ìlú wọn máa develop ni? Kò lè develop now. Ìlú onílùú òde ń ṣe ibi tó yẹ kéèyàn jókòó sí títí láéláé, because ẹ bá wò pé ìlú yẹn fine, tẹ kúrò ń bẹ̀, kí ló máa ṣẹlẹ̀ sí ìran yín méjì mẹ́ta? Gbogbo àwọn Americans, àwọn èèyàn wa dúdú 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 lè ní wọ́n ti sọnù, àṣà tí ò kì í ṣàṣà yín. Ṣe mọ orúkọ bẹ́ẹ̀ yẹn? So Nàìjíríà ò dáa, Nàìjíríà ò dáa. Lẹ́yìn ká kúrò nílùú yẹn, ká kúrò lóko ẹrú, kí kọ́lọ́run kó gba ilẹ̀ wa fún wa padà, so that àwọn gbogbo dream tí bàbá Awólọ́wọ̀ ní, táwọn bàbá Akíntóyè tí wọ́n fẹ́ continue, kọ́lọ́run Olódùmarè kó fún wa ṣe, tó jẹ́ pé tá a bá plan ẹ̀ bíi Dubai, láàrin 4 years òun náà fi plan, 40, 30 years òun náà fi plan Dubai. Wọ́n ní Dubai gan tún fine ju gbogbo bíi lọ. So ṣe ẹ understand? So ìlú tiwa náà, tó bá bẹ̀rẹ̀ beautification, kó bẹ̀rẹ̀ Ondo, ọmọ tá a bá ti gba kínní wa, àtúmọ̀ bóyá kínní wa ó lè jẹ́ province ni. Tá a bá bẹ̀rẹ̀ sí ní beautify ẹ̀ lọ, beautify ẹ̀, beautify ẹ̀, tó máa tó bí 30, 40 years, ìlú wa máa fine gan, tó jẹ́ pé a máa wá di ògo adúláwọ̀, a máa di ògo adúláwọ̀ yẹn padà. Ṣé rí ẹni tó kọ orin yẹn wípé, ẹ káàbọ̀ ìyàwó Abibat, tó sọ wípé orin tó kọ anthem yẹn pé àwa ni ògo adúláwọ̀ yẹn, ó gba ìmísí bàjẹ́. Ẹni tó gba tó kọ orin national anthem àwa Yorùbá yẹn, ìmísí ńlá ni wípé ṣe kò mọ̀ pé ẹ̀yin ni ògo adúláwọ̀ ni, ògo ẹ̀yin tó yẹ pé ẹ̀yin bàbá ńlá yín ló kọ́kọ́ dé adé, táwọn bàbá ńlá wa ti ń ṣe erin, tán ti ń ṣe gbogbo ẹ̀. Ṣèbí iṣẹ́ ọwọ́ Ògún leléyìí, iṣẹ́ ọwọ́ Ògún ní now, iṣẹ́ ọwọ́ Ògún ní, iṣẹ́ ọwọ́ Ògún ní. Ògún ló bẹ̀rẹ̀ gbogbo kínní, Ògún ló bẹ̀rẹ̀ gbogbo kínní wọ̀nyí. Àwa ọmọ Ògún lè ní àwa di ọmọ ọ̀dọ̀ nílé bàbá wa. A ní progress, à ń ṣẹrú. Nigeria a destiny killer. So nǹkan tó dáa kò wú gbogbo àwọn leaders wa. So àwọn fẹ́ kí àwọn èèyàn, irú àwọn leader wo gan la tiẹ̀ níyẹn gan ná, tí wọ́n ò ro nǹkan tó wọn ro nǹkan re kọ àwọn tí tó dìbò fún wọn? Wọn ò ro nǹkan ire, wọn ò ro kan àwọn tó dìbò fún wọn, wọn ò ro nǹkan ire kan àwọn ọmọ ọjọ́ iwájú, àwọn ọmọ tí wọ́n láwọn ṣe leader lé lórí, wọn ò rore kàn wọ́n. So ẹni tó bá kúrò nílé, tí ó dẹ̀ sì ń ronú bí àwọn tó wà nílé, tí ò rò pé kókó káyé àwọn tó wà nílé da, irú àwọn yẹn gan-an, ó yẹ kó ń check brain wọn. Yes, because ó nídìí tọ́lọ́run ṣe gbé yín kúrò nílé náà. Ọlọ́run gbé yín kúrò nílé pé kẹ́ wá wo bí secret àwọn tó tàn yín jẹ ṣe rí. So kẹ́yìn fi yẹn wake up, kẹ́ fi wake up, kẹ́ fi wake up, kẹ́ fi wake up. So bàbá mi Oṣòdì, ẹ káàbọ̀ jàre. Kẹ́ fi wake up, ẹ wake up, ẹ sọ jí. A lè máa continue báyìí mọ́, we can't. Ṣé kí n pé store títì? A lè máa continue bí eléyìí mọ́ o. Bad government, yes, mad, really very very mad, mad, yes. Tó yẹ pé anybody tó bá tún sọ̀rọ̀ òmìnira go sí dọ̀tá wọn, ó fẹ́ dàjọba rú. Èèyàn tó bá ti sọ̀rọ̀ òmìnira báyìí, tó bá ti protest, tó bá ti sọ nǹkan against wọn, àwọn yẹn ló fẹ́ da ìjọba wọn rú. Ẹni tó bá ti sọ̀rọ̀ against wọn, Ìjọba wọn ló fẹ́ dàrú yẹn lẹ́yìn kan lọ gbé tó dẹ̀ jẹ́ pé wọ́n dẹ̀ sọ kí wá irú democracy wo la wá ń ṣe, craziness of demo. Ẹ wo, mi ò sọ jù báyìí lọ jàre, torí ọ̀rọ̀ mi ò fẹ́, ọ̀rọ̀ tí mò ń sọ ò bá ọ̀rọ̀ tí mò ń sọ lọ́sàn-án yìí. Ẹ káàbọ̀, ẹ ṣé jàre ìyá mi. Ọ̀rọ̀ tí mo sọ lọ́sàn-án yìí kò ju pé ká kàn sọ pé àwọn tó ń rò pé mo ń gbèjà Yàyà, pé wọ́n sọ pé ó lọ́pọlọ, ó lọ́pọlọ lóòótọ́, ó ní ọpọlọ, ṣùgbọ́n environment tó ti bára ẹ̀, òun ló sọ di nǹkan tó, òun ló kó bá, òun ló fà kó bá ọmọ yẹn. Yes, so kì í dẹ́ ṣe ọmọ yẹn nìkan ṣoṣo, many many of us, many many of us. Olè olè wọ̀ bílíkì aláyébàjẹ́ kò fẹ́ òmìnira fún àwọn tó ń ṣe ìjọba lé lórí, àwọn olórí ìjọ tó mú àwọn ènìyàn wa lẹ́rú. Bẹ́ẹ̀ ni àwọn olórí ìjọ náà. Mo tiẹ̀ fẹ́ sọ̀rọ̀ lórí olórí ìjọ ìyá mi, mi fẹ́ divert ẹ̀ ni, mi fẹ́ change ẹ̀. Bóyá next kìíní mi, àwọn olórí ìjọ yẹn la máa bá wí. Ọlọ́run bá gbọ́, àwọn olórí ìjọ yẹn tó jẹ́ pé òyìnbó kó wa lẹ́rú tán, àwọn náà tún wá sọ wá dẹrú. Ṣé kìkì southern leader ni bàbá? Gbogbo àwọn leader Nàìjíríà, kò sí èyí tó dáa, kò sí èyí tó dáa, kò sí eléyìí tó dáa, kò sí eléyìí tó dáa. Àwọn èèyàn tó provide fún ìlú wọn rèé o, àwọn tó wọ́n fẹ́ kí ìlú wọn dáa. Because wá ti wọnú store yẹn, reception máa lọ. Mo fẹ́ fi nǹkan kan hàn yín sìn. Corona ní corona, bí corona ṣe dé báyìí, tẹ bá dé ìta, ṣe rí, wọ́n provide ẹ̀ fún yín, sanitizer, ṣe rí báyìí, tẹ máa fi fọwọ́ yín. Dustbin ní tẹ bá nu ọwọ́ tán, tẹ máa jù síbẹ̀. Ṣe rí báyìí, sanitizer. Tẹ bá wọ store míì, tẹ bá wọ store míì, àwọn míì wọ́n tún máa fún yín ní, wọ́n máa fún yín ní mask tẹ máa lò. So nǹkan tó da báyìí, ṣé kò wá da fúrú nǹkan báyìí? Sec Buhari, èmi ò mọ̀ o. Ṣé irú nǹkan tó da báyìí, ṣé kò da fún wa ká máa ṣe orí burúkú lọ? Ẹ́ ṣé irú nǹkan báyìí, ṣé kò da fún wa ká máa ro nǹkan re kan wá kanra wa? Ẹ́ sẹ́ni tó bá ti ro nǹkan re kan yí báyìí, ó ti dọ̀tá yín. Ẹni tó bá ti ro nǹkan re fún yín, ó ti di ọ̀tá yín, ó fẹ́ dàjọba rú lẹ́yìn kan rán lọ ẹ̀wọ̀n àbí kan lọ gbé, ó fẹ́ bà gọ́ọ̀mẹ̀ntì jẹ́ nìyẹn. So kí ló dé tí gọ́ọ̀mẹ̀ntì wa ò ṣe ṣe nǹkan tó dáa fáwa náà? Tí gọ́ọ̀mẹ̀ntì wa bá ṣe nǹkan tó dáa fún wa, a ní là ń lọ. So wọ́n ti kó bá ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ wa. A lè continue báyìí mọ̀. Àmì àṣẹ Èdùmàrè ìyá. So mi ò lè kọjá ibi tí mo wà yìí o. No going back láṣẹ Èdùmàrè. Okay, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, òótọ́ lẹ sọ ná. Haúsá ẹ wọ́n settle àwọn èèyàn wa, ṣùgbọ́n àwọn èèyàn wa tún, wọ́n tún hide palliative yẹn rí, ó tún worse dé ó tún worse dé level yẹn, ó tún worse dé level yẹn. Mo máa lose reception jàre, mi lè kọjá bí reception máa disappear. Big shame, bẹ́ẹ̀ ni, shame gidi ni o. It's a bloody fucking shame. Shame ni fún wọn sẹ́ẹ̀. Shame, real shame on them, real shame. Ọ̀gẹ̀dẹ̀ yóò pọ́n dáadáa. Real shame. Àbí o ìyá mi, ẹ tún ra mask, òun náà mò ń ṣàlàyé. Ẹ kí n ra páàkì méjì. Shame ni fún wọn sẹ́ẹ̀. It's a shame, it's a shame. Shame on them, shame on them. So àwọn tó bá ń sọ irú àwọn tó ti rí ọ̀kan tó bá ń sọ fún yín pé kò work, ẹ ṣe jàre. Àwọn tó ti rí ọ̀kan tó bá sọ fún yín pé kò work, wọn ò tàn yín. But àwọn tó fẹ́ káyé yín bàjẹ́ lọ náà ló ń sọ fún yín pé àwọn ni ó ti di politics. Politics kọ́ politics. Táwọn politics yẹn tó bá ń ṣe dáadáa, Ṣé àwọn èèyàn á sọ pé wọn ò fẹ́ wọn mọ́ ni? Àṣẹ Elédùmarè, ẹ ṣé o, àṣẹ, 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 àṣẹ. So wọn ò fẹ́ dáadáa wa, so wọn ò fẹ́ dáadáa wa, wọn ò fẹ́. Ẹ jọ̀ọ́, mo máa lose reception bí tí mo wà yìí o. Mo máa lose reception. Wọ́n á fún yín ní kíní kẹ́ fi fọwọ́ yín, wọ́n á ṣe gbogbo ẹ̀. So mo máa lose reception o. Mo máa lose reception, so mo máa ní láti stop. Ẹ má bínú, àwọn èrò náà ṣẹ̀ṣẹ̀ ń wọlé ni, but mi lè continue. Mo máa lose reception, mo máa lose reception, mo máa lose reception. Mo máa lose reception. Àṣẹ, àṣẹ Èdùmàrè. So ó dìgbà kan náà, ẹ jẹ́ bá wa share ẹ̀ pé ká mọ̀ pé wọ́n help wa. Ẹ má yẹ ká máa tanra wa jẹ mọ́. Àwọn fẹ́ kọ́ àwọn, wọ́n máa oppress lọ́wọ́, ronú wọn ò ro ọjọ́ iwájú, tara wọn nìkan ni wọ́n ń rò. So ǹjẹ́ kí ló burú kí ìlú tiwa náà dáa, ká jẹ́ ògo adúláwọ̀ tọ́lá gbogbo nǹkan lọ́lọ́run fi kẹ́ wa, ká máa jìyà lọ, kó máa sọ pé ọ̀rọ̀ politics ni àbọ̀rọ̀ freedom. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ìyá mi Bísí Ọlọ́pẹ́, wọ́n sọ àlìyájèrè náà ṣe wọ́n sọ wọ́n. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, wọ́n ò ní heart, wọn ò ní heart. So lẹ́yìn ká gbòmìnira, ká kúrò ní abẹ́ gbogbo rádọ̀rọ̀dọ̀ yìí. Yorùbá nation for life, life ni o. Yorùbá nation for life, pẹ̀lú àṣẹ Ọlọ́run Ọba. Ó dìgbà kan náà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.